Hallelujah! Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ, ó di májẹ̀mú láàrin ọ̀run àti ayé. Ègún ìran tí ń bá ọjà tí ò fààyè gbà ọ́ láti gòkè, lórúkọ Jésù, Olúwa kó bá ègún yẹn wí. Wò ó bí omi ti ń ru láti òní lọ. Gbogbo agbára tí ò jẹ́ káyé rí ọ̀fọ̀hùn, gbogbo agbára tí ò jẹ́ lè rí ọṣẹ, gbogbo agbára tí ò jẹ́ ọ̀tayọ, gbogbo agbára tí ò jẹ́ ògòkè, gbogbo agbára tí ò jẹ́ ọ̀tẹ́gbẹ́, lórúkọ Jésù Kristi, iná kó ju agbára yẹn run. Mo sọ ọ́ nínú májẹ̀mú ìpè, mo sọ ọ́ níwájú ẹni tó dá ọ̀run àti ayé, ẹni tó ní kí omi ọwọ́ jọpọ̀ tó wọ́jọpọ̀, ẹni tó pe ilẹ̀ gbẹ ilẹ̀ jáde. Mo sì sọ pẹ̀lú àṣẹ tá a fi pè mí ní wòlíì. Gbogbo èyí tẹ̀ ń wò mí, ìdádúró tó ń bẹ nínú ìrìnàjò ayé rẹ, lórúkọ Jésù, kí òpin máa dé bá. Ìdíwọ́ tó ń bẹ nínú ìrìnàjò ayé rẹ, kí òpin máa dé bá. Àtakò tó ń bẹ nínú ìrìnàjò ayé rẹ, kí òpin máa dé bá. Ìjì tó ń jà ọ́, tó ń darí ire rẹ sígbó, lórúkọ Jésù, agbára Olúwa ni mo pè, ó yá kó bá ìjì yẹn wí. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa sọ látẹnu mi wípé ẹ̀dá ènìyàn tó dúró síwájú rẹ láti máa fi rí ayé rẹ dù ọ́, alágbára náà, ilẹ̀ lanu, ilẹ̀ gbẹ̀mù. Jésù Olúwa wa. Gbogbo ẹ̀yin ọkùnrin ní Èkó àti agbègbè ẹ̀, Olúwa rán mi sí yín nínú ìṣọ́ òru ọlọ́jọ́ 3 tó máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 13, ọjọ́ 14 àti ọjọ́ 15 nínú oṣù tá a wà yìí, ìyẹn ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Mẹ́sùn ọ̀pọ̀ wà nínú ìṣọ́ òru ọlọ́jọ́ 3 yẹn. Torí ẹ̀ ni mo ṣe wà ń bí tí mo wá gbàdúrà láti bá ẹni tó dá ayé àti ọ̀run sọ̀rọ̀. Gbé ọwọ́ lórí ẹ, mo pàṣẹ lórúkọ Jésù, àmì ọ̀tá tó wà lára rẹ tó ń dá ayé rẹ dúró, lórúkọ Jésù, kí àmì yẹn kó parẹ́. Ọwọ́ ọ̀tá tó wà ní ayé rẹ tó ń dènà ògo rẹ, lórúkọ Jésù, ọwọ́ yẹn kó jáde. Májẹ̀mú òkùnkùn tí ń bá ayé rẹ rìnrìn àjò tí òjò ṣàṣeyọrí, lórúkọ Jésù, májẹ̀mú yẹn kó parẹ́. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Alágbára obìnrin òdì, alágbára ọkùnrin òkùnkùn tó takú kò wò ní kí o ṣe rere, ìjọba rẹ̀ nínú ayé rẹ, Ọlọ́run kò fà á tu. Láti òní lọ, ọwọ́ Olúwa gbé ọ sókè, àánú fọ̀nfọ̀n. Mo lọ Psalm 24, mo lọ Psalm 114, mo lọ Psalm 40. Ó ní ní dúdú èmi dúró de Olúwa, ó dẹtí sí mi, ó gbọ́rọ̀ ẹ̀bẹ̀ mi, ó mú mi gòkè láti inú ìparun jáde wá, láti inú erùpẹ̀ rẹ̀. Ó fi ẹsẹ̀ mi kárí àpáta, ó fi ìṣiṣẹ́ mi lélẹ̀, ó forí tuntun sí mi lẹ́nu. Kí ọdún yìí tó parí, ó kọrin tuntun. Kí ọdún yìí tó parí, ó lẹ́rìí ìyanu. Kí ọdún yìí tó parí, wà ní testimony. Kí ọdún yìí tó parí, wà á ṣàṣeyọrí. Kí ọdún yìí tó parí, wà á tayọ. Kí ọdún yìí tó parí, ìran rẹ yóò ṣẹ, ògo Ọlọ́run yóò fọ̀hún nínú ayé rẹ. Máa bọ̀ nínú ìṣọ́ òru ọlọ́jọ́ 3 ní February tá a wà yìí, on the 13, on the 14, on the 15 ní ìṣọ́ òru yẹn. Ọkùnrin nìkan ni ó mẹ́sùn ọ̀pọ̀ àtẹ́ǹdì ẹ̀, ó sì yọwọ́ Ọlọ́run. Àlàáfíà fún gbogbo ẹ̀yẹ wọ Ọlọ́run.
Bàbá, àyàfi tí o bá fọ̀rọ̀ ayé mi.